Ẹ mà kálẹ́ o, ẹ káàárọ̀, ẹ kúrọ̀lẹ́, ẹ̀yin èèyàn mi, ẹ̀yin ọmọ Yorùbá ògidì ni mo fẹ́ bá sọ̀rọ̀. Èyí tó lọ́pọlọ nù wa, ẹ súnmọ́ mi kẹ́ wá gbọ́, kẹ́ wá gbọ́ finifínrin nǹkan tó ń ṣẹlẹ̀ sí àwọn ọmọ Yorùbá, tí àwọn olórí wa ajẹgúdújẹrá, àwọn ajẹkẹ́nimáyò, àwọn amúnilọ́wọ́ dání, àwọn apanimáyọ̀dà, àwọn òṣìkà òṣèlú wa. Wọ́n ń ṣòṣèlú, ọ̀jẹ̀lú ni wọ́n, apànìyàn ni wọ́n. Ṣùgbọ́n olórí wa ni máa kàn sí. Olórí wa, èmi ló kàn. Bàbá Tinubu, ẹ̀ ń pariwo ẹ̀yin ló kàn, ẹ̀yin ló kàn, ẹ̀ máa débẹ̀, ẹ dórí àpèrè yẹn, ẹ̀ ń ṣe mọ̀kùmọ̀kùn rádaràda, jàtìjàtì, rédèrèdè, ẹ̀ ń finá sí orí òrùlé sùn, ẹ̀ ń gbé plane 150 billion, ẹ̀ ń gbé káàkiri bí ọmọ tí ò rọ́ lárí. Ǹjẹ́ oníṣẹ́ yín Àbíkẹ́ Dábírí ó sọ fún yín pé àwọn ọmọ Yorùbá wọ́n ń languish ní Libya jail? Àwọn ọmọ Yorùbá yìí tó lóyún pẹ̀lú oyún, yìí tó bímọ ọwọ́ pẹ̀lú ọmọ, àwọn ọmọ Ìgbò náà wà ń bẹ́ẹ̀, but àwọn ọmọ Ìgbò ti gba àwọn ọmọ wọn jáde kúrò ní ọgbà ẹ̀wọ̀n. Àwọn ọmọ Fúlàní wà ń bẹ́ẹ̀, wọ́n ti jáde, báwùsá dẹ̀ ni wọ́n ti jáde, but àwọn ọmọ Yorùbá má ṣì wà ń bẹ́ẹ̀. Wọ́n dẹ̀ lẹ́yìn lolórí wa. Ṣé olórí ni yín ṣá? Tẹ́ bá jẹ́ olórí, wọ́n ti ń forí yín gbálẹ̀. Bàbá Tinubu, apànìyàn bàbá ni yín. Kò sí abiyamọ tó rírú ìwà tẹ́ ń wù tó fi ọlá yín tọrọ. Orí burúkú ni ọlá yín máa wọ mi ni. Àwọn ọmọ Yorùbá wà ní Libya, àwa sí Libya, àwa sí Egypt. Àwọn ọmọ Yorùbá wà ní Egypt tó ń bá wọn sùn kó tó fún wọn níṣẹ́. Tó ò bá dẹ̀ gbà fún wọn, wọ́n máa jù wọ́n sẹ́wọ̀n. Bàbá Tinubu, ìyàwó yín fi 250 million. Olúṣèyí ikú ṣe bí ọ̀la, ó ń fi 250 million, not 2 million, not 25 million, 250 million tó lè wá iṣẹ́ fún ọgbẹgbẹ̀rún èèyàn ní Nàìjíríà. Awáwí tó lóun dá farm. Ah, kò ní tutù gbẹmu fún yín o, kò ní tutù gbẹmu fún yín, torí pé inú ìgbèkùn tẹ́ gbé wá sí bàbá Tinubu, láàárín ọdún kan, ẹ̀yin kan ti ná more than 4 trillion lórí ìranù, lórí òfò. Ẹ wá fi àwọn ọmọ Yorùbá sínú ìgbèkùn nílùú onílùú. Ẹ̀yin kọ́ lẹ rán wọn lọ, bọ́tẹ́ gbàgbé pé ilẹ̀ gbé Buhari wá. Ọdún 8 Buhari, orí burúkú ló kó bá ilẹ̀ Nàìjíríà, tí àwọn ẹbí ẹ̀, Boko Haram, ISWAP, El-Qaeda, àwọn herdsmen, ajínigbé, abánifipásùn, àwọn ọmọ àfìtọ̀fọ́rí, àwọn ọmọ abámàlúùsùn tó ń ṣe wá bí ẹyẹ ṣe ń ṣojú. Ẹ̀ẹ́dẹ̀ wọ́n bẹ̀ dákẹ́ nítorí covenant orí burúkú tẹ́ ti bá wọn ṣe. Ẹ ti bá wọn múlẹ̀. Bàbá Tinubu, ẹ ti jẹ́ dòdò, ẹ lè sọ dòdò fún gbogbo rọ́tẹ̀ ń pa pẹ́pọ́ wà ń lu gan. Wọ́n ní rọ́lẹ̀ ń pa. Buhari ti ta epo for so many years, wọ́n ń gbọ́ epo lọ́fẹ̀ẹ́ ní àròwó gbà. Ẹ dẹ̀ dákẹ́, ẹ mọ̀, ẹ rò pé ń tàn wá, orí ara yín lẹ̀ ń tàn. A dẹ̀ ń pariwo fún yín, bàbá Tinubu, a fẹ́ lọ, a fẹ́ lọ. Ẹ kọ́ ẹ ní wọ́n Nàìjíríà nìyí. Bàbá Tinubu, ìtẹ́ ń bá bọ̀ yìí, ẹ máa rí jàǹgbàdì Ọlọ́run. Ẹ fẹ́ kọ etí dídí sí gbogbo nǹkan tí àwọn èèyàn Ọlọ́run sọ fún yín. Àsìkò tó, a fẹ́ lọ lé. Tẹ́ bá wá ní ká má lọ, bàbá Tinubu, èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín, ikú yín máa yá ju ẹ̀sìn lọ ni. À á gbàdúrà fún yín pé kí Ọlọ́run kọ́lọ́run fà yín lọ. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ẹ kéré jù, ìyá tèmi gan 69 ló kú. So tẹ́ bá lọ at 39, ẹ kéré jù. It will be bad riddance, rubbish to bad riddance. Tẹ́ bá lọ, kẹ́ lọ, àlọ́ má lọ yín. Nígbà tẹ́ wà lórí ayé, kí lẹ ṣe fún wa? Ìbànújẹ́, òfò lẹ́ ń kó bá wa. Láti ọdún kan tẹ́ ti dé, Fúlàní ti pa 9,000 àwọn ọmọ Yorùbá nílẹ̀ wa tí bàbá ńlá bàbá wa wá forí fún aṣọlẹ̀ sí. Ẹ pa pírí jẹ, àtẹ̀yìn àtàwọn lákìsí yín, àwọn askisa sí yín, àtàwọn assassin sí yín. Ìyẹn ń gbẹ́ yìí ní agbára láti ní kọ́ máa lọ mú lágbájá, mú tàmọ̀dù.
Aisha Yesufu, obìnrin ẹ ń tẹ́tì ni ẹ bọ̀tí kò bí bàbá ńlá yín kò tó bẹ́ẹ̀ láti mú Bádéjọ sílẹ̀. Fúlàní pàṣẹ fún yín pé fi Bádéjọ sílẹ̀, kí yá mọ́sá wẹ́rẹ́wẹ́rẹ́ lẹ fi sílẹ̀. Ẹ wá ní gẹ́gẹ́ bá ní jaba stupid gbà ní gbàgbà madness, gbàgbà jàgbà nonsense. You are an impotent observer in the midst of Nigerian affairs. Ẹ mọ̀ ń tẹ̀ ń ṣe bàbá Tinubu, àwọn wèrè amukumẹ́kọ tẹ kó sẹ́yìn, àwọn Fẹ́mi Gbàjàbíàmílà àmọ́lẹ̀, àwọn Sanwó-Olú Donsi Don nuisance tí o mọ nǹkan tó ń ṣe lórílẹ̀ Èkó, àwọn Wálé Ẹdùn tó pera wọn ní finance minister tó ń finance orí burúkú fún yín, tẹ wá ń lọ tẹ́ ń bọ̀ bí lẹ̀kẹ̀dí. Ẹ ti ní wọn ò ní ọmọ ẹni ò ní ṣe bí bẹ̀rẹ̀ kó fi lẹ̀kẹ̀ sí tọmọ ẹlòmíràn, wọ́n fi sí yín, ó ti já. Bàbá Tinubu, ilẹ̀kẹ̀ wèrè tán gbé sí yín dì, ó ti já, torí pé orí yín ò connect, orí yín kò connect mọ́ cerebrum yín mọ́. Thank God ẹlẹ́ẹ̀kàwé díẹ̀, cerebrum yín ò lè think right mọ́. Ojú òtí yín, Ibrahim Traore yìí máa lé bíi ti yín, orí ẹ̀ ń ṣiṣẹ́, ó ń fa epo. Traore is only 36 years. Bàbá Tinubu kò tó ṣèyí yín, òun ló ń dá gọ́mùsọ ní Burkina Faso, ó dẹ̀ ń dí ayín chairman of ECOWAS. Nonsense. Gbogbo ẹ̀yin tẹ́ kóra yín sí ECOWAS, mélòó lórí yín pé ń bẹ̀? Torí wọ́n bá pé ẹ̀yin ló yẹ kó fi ṣe chairman. Ẹ̀yin tẹ́ ẹ̀ lè tòlú yín lè fẹ́ tó Áfíríkà ṣàrí pé lórí burúkú náà ló pọ̀ jù nínú àwọn rulers tó ń pera wọn ní leaders ní Áfíríkà. Ẹ̀yin ló fi ṣe chairman. Bàbá Tinubu, ṣe fẹ́ kọ́ wọn bó ṣe máa máa jalè nílùú wọn ni? Ẹ fẹ́ kọ́ wọn bó ṣe máa máa lo assassin ni nílùú wọn? Ẹ fẹ́ kọ́ wọn bó ṣe máa máa gbé ògùn olóró ni? Àbí kí lẹ fẹ́ kọ́ wọn? Kí ni ẹni asset wo lẹ ní ju gbogbo owó Lagos tẹ́tí kó, tẹ́tí jí, tẹ́tí kó pamọ́ lọ? Ẹ̀ẹ́dẹ̀ kọ́ lọ́bì kankan. Ẹ wojú mi, bàbá Tinubu, tó máa ń purọ́ tàn yín jẹ́ mi ní purọ́ fún yín. Ẹ máa dálẹ̀ níjọ́ kan ni. Gbogbo ń tẹ́ fi ilé ayé kó ọ̀rọ̀ jọ, Bíbélì ló sọ bẹ́ẹ̀ fún mi yí pé aṣiwèrè fi ilé ayé kó ọ̀rọ̀ jọ, kò mẹ́ni tó máa jẹ́. Bàbá Tinubu, ẹ̀yin kọ́ lẹ máa jẹ gbogbo billions tẹ́ kó dání, ẹ máa dálẹ̀ ni. Ṣùgbọ́n tí ẹ bá ṣe nǹkan dáadáa, ọ̀run tẹ́ máa lọ yẹn, ọ̀run gbóná ni. A máa fi èpè tàṣẹ́tàṣẹ́, a máa fi sìn yín lọ ni. Àwọn ọmọ inú yín ní other African countries, 40, 35, wọ́n ń dágọ́múso. Burkina Faso nìyẹn, sójà ni àwọn sójà ti yín. Kí náà ń ṣe? Wọ́n lọ threatening àwọn ọmọ tó ń ṣe rally, tó ń ṣe protest. Wọn ò bí aláya wọn rẹ kọ́ lọ sí Sambisa, wọn ò bí pọ̀nrín wọn lé kọ́ lọ mú Gúnmi, wọn ò tí ì bí grandfather father wọn re kọ́ láwọn fẹ́ lọ fèsì Boko Haram. Àwọn army tẹ́ ní nìyẹn, àwọn army tó ń gba machinery lọ́wọ́ wọn, tó ń gba tanker lọ́wọ́ wọn, àwọn ẹlẹ́kọ̀ọ́ jọ síbẹ̀. Gbogbo yín ti wà complicit, ẹ ti compromise, ẹ ti kànjọ́ pọ̀ pẹ̀lú enemies. Enemies ló máa pa yín. Bàbá Tinubu, ẹ̀yin gan ẹ̀ ní escape calamity tó ń bọ̀ yìí. Tẹ bá kọ̀, tẹ kọ etí àìgbọ́ sí ọ̀rọ̀ Ọlọ́run, good advice tó jẹ́ pé àwọn Gbàjàbíàmílà ló ń sọ nǹkan tẹ́ máa ṣe fún yín, tó ọ̀dẹ̀ fún yín ní good advice nítorí pé wọ́n ń kì sí àsì yín. Gbogbo ń tẹ́ fẹ́ ló ń sọ fún yín, ń tẹ́ ń ṣe dáa, ẹ máa jó lọ, mò ń wọ ẹ̀yìn yín, gbogbo yín lẹ máa parun. Ẹgbọ́n tí mo sọ fún yín, tẹ́ bá ti ń parun làwọn náà ń ṣubú tẹ̀lé yín, torí ẹ̀ ní wàá fi ayé ẹ̀yin 50, 100 kẹfì bà ayé 50 million ọmọ Yorùbá jẹ́. Right now, àwọn ọmọ Yorùbá wà ní Libya prison torí pé wọ́n wáṣẹ́ ajé lọ. Ṣó yẹ kán lọ sí Libya tí ẹ̀yin bá tún lù ṣe ẹlẹ́ẹ̀jẹ̀ president lórí 200 million Nigerians? Àárín nǹkan kan tẹ́ ṣe ju pé ìbànújẹ́, òfò ẹ̀mí. Láti ìgbà tẹ́ ti wọ́bẹ̀, àwọn ọmọ Yorùbá ti ṣòfò ẹ̀mí 9 million àbí 9,000, I don't even care. Ṣé ẹ mọ iye tí wọ́n ti pa tí àwọn Fúlàní olórí burúkú, àwọn amukú mẹ́kọ̀ọ́, àwọn ọmọ onídọ̀tí, àwọn ọmọ olóòórùn, àwọn ọmọ àfitọ̀fọ́rí tẹ́ gbé wá bá wa?
Àwa ń sọ fún yín pé amalgamation olórí burúkú tó sọrun wájú pọ̀ mọ́ tìpàkọ́, ó ti expire. Bàbá Tinubu, ẹ lọ́lẹ́ẹ̀wé, ẹ yọ 1914 kúrò nù 2024, 110 years nìyẹn, ọdún 10 tí olórí burúkú tó gbélé wa lórí by force by túláàsì, ó ti expire. Ẹ wá lẹ káwọn lawyers sábẹ́ ẹlẹ́ẹ̀kọ́ expert. Expert mélòó? Ṣé Gbajabiamila ó lè ó ti jalè tí Amẹ́ríkà, ó tún wá ń jà wá lólè Nàìjíríà. Ọlọ́run ló máa parun, ló máa parun tilétilé, àyàfi tó bá ṣe òtítọ́. Tí ò bá ṣe òtítọ́, owó tó bá rí lé yín gan, tó rí nídìí ìdí presidency yín, ikú àtàrùn ló máa gbà lọ́wọ́ ẹ̀, torí ìkà ni yín, ìkà ni yín. Ẹ sọ odidi orílẹ̀-èdè Yorùbá, ẹ sọ wá dolòṣì. Àwọn ọkọ wa, wọ́n ti sá jáde ńlé, ìyàwó ti daṣẹ́wó kalẹ̀, àwọn ọmọ ti di yahoo yahoo, wọ́n ti di scammer, wọ́n ti di 419, torí pé ẹ̀ fún wọn níṣẹ́. Wọ́n dẹ̀ kàwé. Ẹ̀yin bàbá Tinubu gan, ìwé mélòó lẹ kà? Ṣebí jọmọ ní jọmọ to the answer lẹ́ṣẹ̀ tẹ́fi débi tẹ́ dé. Bẹ́ẹ̀ ṣe ń gbéra yín wọ̀ lẹ́ ń gbéyàwó yín wọ̀, bọ́tẹ́ máa tẹ́ ni o. Làálàá tó ròkè yín, ilẹ̀ ló ń bọ̀ o. Ẹ máa tẹ́ ni lójú dọ́sìnì pàpà. Tẹ wá jẹ́ kí gbogbo wa scatter. Èmi gan alára ṣe ọmọ iye ọdún tí mo ti wà nílùú òyìnbó. Ẹ mo ti lé ní 46 years nílùú òyìnbó. Kí ni mò ń mú? A ní first degree, a ní second, a ní third. Àwa jókòó, àwa fi ń bá wọn gbálẹ̀, à ń ṣe security. Meanwhile, tẹ̀yìn olórí burúkú yín aláìmọ̀kan tẹ́lẹ̀ ń ṣe president, ẹ̀ ń ṣe governor, ẹ̀ ń ṣe whatever tẹ́ fẹ́ ṣe. Ẹni káwa jókòó sẹ́yìn òdi, kẹ́yìn máa gbádùn owó òlù. Gbogbo ìgbádùn tẹ́ ń fi owó tó belong to àwọn ọmọ Yorùbá tẹ́lẹ̀ ń gbádùn ẹ̀, tẹ́ ń dá gbádùn. Cancer kéré nínú nǹkan tó máa ṣẹlẹ̀ sí yín. Ẹ máa rí ìbínú Ọlọ́run lódindín, tilétilé yín, tọ̀nàtọ̀nà yín, torí pé kí ni ìyà tí ẹ fi ń jẹ àwọn ọmọ mẹ̀kúnnù? Torí pé ẹ rò pé wọn ò léèyàn, torí pé wọn ò lágbára, torí pé wọn ò lówó. Gbogbo ohun tí ẹ ní tẹ fi ń jẹ wọ́n níyà, gbogbo ẹ̀ lọ́lọ́run máa fi bà yín nú jẹ́. Gbogbo ẹ̀, gbogbo ohun tẹ ní tẹ fi ń ṣe agbára, tẹ rò pé ilé agbára yín ni, gbogbo ẹ̀ lọ́lọ́run máa fi bà yín nú jẹ́. Owó yín ẹ̀ ní ná síbi tí ó máa fún yín ní àlàáfíà. Ọlá yín máa wọ mi, wọ́n máa fi ojú ọlá yín, wọ́n máa fi wọ́lẹ̀ báyìí. Kékeré làwọn ọmọ Fúlàní ṣì ń ṣe fún yín. Àwọn ọmọ Bẹ̀nẹ̀ gan máa wọlé, wọ́n máa wá ṣe ṣége fún yín. Ṣé àmọ̀ kan sọ pé ọmọ Nìjẹ́ tí ń wọlé ń sìn, ó ti ń wọlé wá pa wá. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní bàbá Tinubu. Ibikíbi tẹ bá wà, tẹ bá rò pé wọn ò lè débẹ̀, irọ́ lẹ pa o, irọ́ lẹ pa. Kẹyà bẹ̀rẹ̀ sí ní jókòó, kẹ máa rò ó pẹ̀lú Rẹ̀mí lẹ́kún tẹ́lẹ̀ gbé sílé, abiyagba ìka obìnrin bí Dábírí náà dẹ́lẹ́ máa pè oníṣẹ́ ẹgbẹ́ oníṣẹ́ ẹkú. Ìyẹn pé Dábírí mọ̀ bó ṣe máa lọ sí Canada lọ mú Amáká, ṣùgbọ́n kò mọ bó ṣe máa béèrè lọ́wọ́ yín pé bàbá Tinubu, ẹgbẹ́ plane kalẹ̀ kí ló kó àwọn ọmọ wa láti Libya. Ó fẹ́ kí àwọn ọmọ wa ṣègbè sí Libya. Gbogbo yín lẹ máa ṣègbè. Gbogbo ẹ̀yin tẹ́ ń fìyà jẹ àwọn ọmọ mẹ̀kúnnù, tẹ́ni wọn ò ní rí bá ti ṣe, wọn ò ní ràn gbégbà, Olúwa máa dínà mọ́ gbogbo yín ni. Fọláṣadé Òjó, Fọláṣadé Tinubu Òjó, wọ́n ní kò ní jẹ́ ti bàbá tọmọ ká má mọ àlá ẹ̀. Ṣé ńgbà tí bàbá ẹ̀ gbé wa ṣubú, wọ́n ní tí ńlá bá gbé ní ṣubú, wọ́n ní kékeré á tún gorí yàn. Ìwọ náà tún fẹ́ máa gorí wa. Bàbá ẹ̀ ń tẹ̀ wá lórí mọ́lẹ̀, ìwọ fẹ́ máa tẹ̀ wá nírù mọ́lẹ̀. Fọláṣadé, bàbá ẹ̀ ti ṣe, ó ti gbélé ayé lé ẹ lọ́wọ́. Àwọn máa tẹ́ ni, ó máa tẹ́, ó máa ò ní dùbẹ̀, ó máa tẹ́, ó máa fà tẹ́tẹ́ dì. Sọ ìwọ rò pé ó lágbára. Ṣé wọ́n la lọ́ appoint, ìwọ lọ́ elect as president? Ó fẹ́ ṣe ọmọ president lọ́wọ́ gbogbo orílẹ̀-èdè ilé ayé, àwọn ọmọ president bó ṣe ń ṣe. Olórí burúkú ọmọ ni ẹ́. Èpè dẹ̀ ló fẹ́ gbà, nítorí pé kí ni sórí àwọn ìyá ọlọ́jà Tó ń ṣe màrú mọ́ àwọn, tó ń dún màrú màrú mọ́ wọn, èpè kan ló máa fún ẹ tó máa lọ́wọ́ bí jókòó sí. Èpè, èpè dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ti ń jẹ, torí tó bá yá, orí ẹ ò ní connect mọ́ brains ẹ. Ìwọ ń sọ fún wọn pé o máa lọ sí àwọn ṣọ́ọ̀bù kan torí pé wọ́n fojú ọlá ìgbolẹ̀. Ta ni ẹ́? Ta ni ẹ́ tí bàbá ẹ̀ ò bá wà lórí àpèrè 13 ẹ? Ta ló fẹ́ fi 13 ẹ jẹ́ anything ní Nàìjíríà? Ta ló mọ̀ ẹ́? Tí bàbá ẹ̀ ò bá jẹ́, tí ò bá jẹ́ president, ta ló rí ẹ? What do you amount to? Who are you? Ẹ̀yin ọmọ àbí ìkọ́ akọ́gbà àbí ìpábẹ́, ṣé bọ́mọ president ń ṣe ń ṣe nìyẹn? Tí bàbá ẹ bá fọwọ́ tún gbá wa létí, ìwọ náà fẹ́ fọwọ́ sí gbá wa. Ah, gbẹdẹgbẹdẹ fẹ́ ó fẹ́ sọ̀kalẹ̀, ọ̀rọ̀ yìí máa lẹ́tìkẹ́. Fọláṣadé, Fọláṣadé, Fọláṣadé Tinubu Òjó, tó bá jẹ́ kí wọ́n fi èpè bá tiẹ̀ jẹ́, it is your fault o, torí èyí tó fẹ́ dáwọ́lé yìí, ó máa lẹ́tìkẹ́. Ìwọ ń sọ fún àwọn ọlọ́jà yìí pé tó o bá ṣe 1 2 3, ó ń yan àwọn èèyàn sí wọn pé wọ́n máa ti ṣọ́ọ̀bù wọn. Bàbá ńlá bàbá ẹ̀ ló ṣí ṣọ́ọ̀bù fún wọn ni? Ìwọ ló dá wọn lókòwò, àló máa tẹ́. Tí bàbá ẹ̀ ò bá ṣàlàyé position tó wà fún ẹ, tó sọ ipò tó yẹ kó gbé, kó máa wọnú ìyẹ̀rú ẹ àbí whatever tó bá ní, kó máa lọ gbàdúrà pé kí bàbá ẹ̀ má ṣiṣẹ́, tí wọn náà fẹ́ máa yan fáńdáfáńdá, ẹ máa tẹ́ ni. Kí òṣìkà yín tó pa ilẹ̀ ẹ, ẹ ní bà nǹkan ríra wa jẹ́, ẹ ní bà ayé àwọn ọmọ Yorùbá jẹ́. A ní gbà fún yín, ẹlẹ́dàá wa ò ní gbà fún yín, àwọn alálẹ̀ ò ní gbà fún yín, ọ̀sán ò ní gbà fún yín, òru ò ní jẹ́ yín. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ilẹ̀ gan ò ní gbà fún yín, torí ilẹ̀ yìí lajọ́ ń tẹ̀, iyẹ̀pẹ̀ yìí dẹ̀ ni Ọlọ́run fi dá gbogbo wa. Kò ní gbà fún yín, ó máa wà against yín ni. Tẹ́ bá láyé ọmọ Yorùbá lè fẹ́ bàjẹ́ nítorí pé ẹ̀yin fẹ́ ṣe wọ́n Nàìjíríà, a máa gba wọ́n non Yorùbá nation yẹn o, a máa lọ. Bàbá Tinubu, tọ́wọ́n báyìí tí ì sọ fún yín, òun ni mò ń sọ fún yín. Tẹ́ bá fẹ́ kẹtàkìtì, tẹ́ bá fẹ́ kẹ́ di transformer mú, a máa gba Yorùbá nation. Tẹ́ ẹ̀ bá wá ṣọ́ra ṣe, tẹ́ ẹ̀ kí ọwọ́ ọmọ yín bá aṣọ bàbá Tinubu, ẹ̀ ní bá wa débẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ. Tí ẹ̀ bá jẹ́ kí Ọlọ́run kó jẹ́ Ọlọ́run ní ayé yín, tẹ́ ẹ̀ ń dún mọ̀rú mọ̀rú, tó ń bá yín sọ, tẹ ketí àṣàkẹ́ sí wọn pọ́ ti gé yín létí lọ, ẹ̀ ní bá wa débẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, bàbá Tinubu, kò sí tẹ́ lè ṣe. Mo mọ̀ pé lágbára bọ̀tẹ́ lágbára tọ́lọ́run, tọ́lọ́run ló dá yín. Agbára tá Àbáṣà kékékéké ń jọ sí tọ́lọ́run mo balẹ̀. Mọ̀rú mọ̀rúrú tí Nebukadnezar ń dá níjọ́ kìíní àná tó di ẹranko nú gbó fọ́dún 7. Àfẹ̀mí àfẹ̀mí tí King Saul dé, tọ́lọ́run tó run gbogbo òrùn ẹ̀ títí dé ìran kẹwàá táláyé máa fi jáláyé. Ẹ̀rún lè fẹ́ tọwọ́ bọ̀, ẹ tọwọ́ bọ̀, kẹwàá wo ìjàgbàdì Ọlọ́run tó máa rí. Èmi ò bẹ̀ yín mọ́ o. Mo ti ń bẹ̀ yín tẹ́lẹ̀, mò ń rọ̀ yín lọ́wọ́, mò ń rọ̀ yín lẹ́sẹ̀. Mi ò bẹ̀ yín mọ́, bàbá Tinubu. Go and do your worst. Epo ti di 1,250. Ọmọ àlè ní tẹ̀ bá sọ di 2,000. Ẹgbọ́n tí mo fi sọ fún yín, ẹ sọ di 2,000, kẹ́ sọ $1 di 2,500, kẹ́ sọ £1, kẹ́ sọ di 5,000. Oyin àyín ló máa jẹ yòókù. Ẹ ò pẹ́ fẹ́ bá yé àwa ọmọ mẹ̀kúnnù jẹ. Màá sọ fún yín pé ọ̀nà àrà lọ́lọ́run fi ń gbèjà mẹ̀kúnnù. Tẹ bá lẹ́ máa mẹ́ẹ̀ní bàbá Tinubu, ẹ ní rọ́lá gan mú, torí ẹ ní agbára, ẹ ní ṣọtí, ẹ ní guarantee. Kò sí guarantee. Ọlọ́run ló ní ilẹ̀ àti ẹ̀kún rẹ̀ àti àwa tá tẹ̀dónú ẹ̀. Tẹ bá lẹ́ lágbára, bàbá Tinubu, òtútù fẹ́ tẹ̀ ni. Ọlọ́run sì gbà fún yín ni. Ibi báyìí làwa wá o, kì í ṣe pé ó dùn mọ́ wa láwà l'Amẹ́ríkà, but gbogbo ẹni tó sọ pẹ́sẹpẹ́. Ilé tí mo wà, àwọn ilé tí mo ti wà for more than 26 years, thank God, ẹ ti gbé Amẹ́ríkà rí. Wọn ò múná lọ rí o, bàbá Tinubu. Wọn ò já náà mi o, gáàsì ò lọ o.
Títí ò gbé mọ́tò mi o. Mò ń lọ, mò ń bọ̀, kò sẹ́ni tó kanlẹ̀kùn wá tó wá fi pọ́n gba $50 tó wà lọ́wọ́ mi. Mò ń jáde, mò ń lọ. Mo dẹ̀ ti sọ fún yín látìgbà tí mo ti ń lo hospital for 24 years, mi sọ kọ́bọ̀. Bàbá Tinubu, ẹ wá pera yín ní Jagaban, kò sí hospital fáwọn ọmọ mẹ̀kúnnù, ṣùgbọ́n yín mọ̀ láti gbé ọmọ yín pẹ̀lú plane kó lọ bímọ ní London. Ṣé àwọn ọ̀pọ̀ Ọlọ́run sì fẹ́ràn yín ni? Ṣé àmọ̀ pé Ọlọ́run sì fẹ́ràn yín ni? Because Ọlọ́run bá wo ọlá pé ẹ̀ ń ṣèkà fún àwọn ọmọ Yorùbá, plane yẹn á jábọ́ ni, kò dé sí ní tẹ́ fẹ́ ṣe. Ó ti jábọ́ rí tí Wigwe ò kọ́ yín lọ́gbọ́n ni. Kẹtì ẹ̀ kẹrù bá yín, káyà fóyìn kẹnirú kí leléyìí Olúwa, kẹ tọwọ́ ọmọ yín baṣọ. Ẹ̀ ń gbé plane, ẹ̀ ń lọ falafala. Àwọn ọmọ Nàìjíríà wà ní Libya prison, wọ́n wà ní Egypt prison, wọ́n ń kú sórí Mediterranean torí pé wọ́n wá ń tọ́ máa jẹ, torí pé ẹ̀yẹn òṣèlú ọ̀jẹ̀lú bíi tiyín ẹ̀ jẹ́ kán rí mú mi Nàìjíríà lórílẹ̀‐èdè bàbá wọn. Bàbá wọn máa bínú sí yín ni. Àwọn alálẹ̀ wọ́n máa ka ilẹ̀ mú yín lẹ́sẹ̀. Ìkà níyín, ìkà níyín o. Ṣẹ́rí generalissimo yín tẹgbẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò fún tó ní gbogbo wa àkọ́kọ́ náà ni wá. Bàbá Tinubu, Àdàmú, Àdàmú, Ganiyu Àdàmú ní kọ́kọ́ náà ní gbogbo wa. Bàbá Tinubu, ṣé ìkọ́kọ́ náà ni yín? Á tún lọ lẹ́yìn gangan. Ẹ ti fa Fúlàní má bẹ́. Tẹ́bi bá pa Fúlàní, ẹ lọ fún wọn lóúnjẹ. Tílé wọn bá jó, ẹ lọ fún wọn lówó. Ṣùgbọ́n tó bá ṣẹlẹ̀ sọmọ Yorùbá yín, ṣé àwọn pé mo ti ń sọ fún yín, tá a bá gba Yorùbá wa, tá a bá bá wa débẹ̀, wọ́n láti ṣe DNA yín, bàbá Tinubu, because ìwà tẹ́ ń wù kò jọ wá ọmọ Yorùbá. Bí ọmọ àlè lẹ ṣe ń hùwà. Ẹ fẹ́ faramọ́ Fúlàní torí kó máa fi pàṣán náà yín, pàṣán tó máa fi nà yín nílẹ̀ Yorùbá, Ọlọ́run ò ti fi wọn wá. Tá a bá délẹ̀ lérí, tẹ́ bá bá wa débẹ̀, èmi yà á recommend ká lọ ṣe DNA, ká mọ̀ bí ẹni tòótọ́ ń tẹ́ pera yín lẹ jẹ́. Àná àwọn ọmọ tẹ gbórúkọ orúkọ tí ò ń ṣe tiwọn lé lórí, ìgbèkùn lẹ fẹ́ gbé wọn sí. Ẹgbọ́n tí mo sọ fún yín, ìgbèkùn lẹ fẹ́ gbé àwọn ọmọ yín sí. Tẹ bá bímọ tẹ ẹ sọ lórúkọ tó yẹ kó ẹ sọ, orúkọ á máa jẹ wọ́n níyà. Ẹ̀yin gan, ẹ wo bára yín ṣe rí pẹ̀lú gbogbo fáńfìà, ẹ lówó, ẹ lọ́lá. Ẹ wò bí tọ̀sún tòsì, ọmọdé àtàgbà, ọkùnrin àtobìnrin tó ń gbé yín ṣépè, èpè èpè gbóná. Wọ́n ń kọrin fún yín. Tó bá jẹ́ pé orin ayọ̀ ni ìbá da, orin tó yẹ kẹ́ gbọ́, kẹ́ lọ wọlé, kẹ́ lọ sunkún, but ẹ ti sọ soul yín nù. You have sold your soul to the devil, Baba Tinubu. Nǹkan kan ò mì í, ṣùgbọ́n ẹ bọ́ lọ́hùn lẹ́sẹ̀ gbèjì. Yorùbá Nation la fẹ́ o. Gbogbo àwọn amukumẹ́kọ̀ọ́, àwọn wèrè tó ń sọ fún yín pé wọ́n Nàìjíríà, ìyẹn ní kẹtẹ pamọ́, wọn ò ní bá wa débẹ̀ níjọ́ tó bá dé Yorùbá Nation. Èmi ni mo sọ bẹ́ẹ̀, wọn ò ní bá wa débẹ̀. Àwọn Sanballat and Tobias tí wọn ò fẹ́ ká kúrò lójú kan, tó fẹ́ ká ní motion, kò sí movement, kò sí progress nínú ayé wọn láì kí n ṣe tiwa, wọn ò ní bá wa délẹ̀ lérí. Àwọn Yorùbá politicians tó dá assembly, tó papín jẹ, tó ń ṣe bí imported bastards, wọn ò ní bá wa débẹ̀ o, torí wọn ò fẹ́ ká lọ. Torí náà, ibi tán wà yẹn náà lọ́ máa wà. Táwa bá lọ pẹ̀lú ayọ̀, pẹ̀lú ìdùnnú, àwọn Fúlàní á bá wa kó wọn lọ. Gbogbo ẹ̀yin tẹ́ ní ká má lọ, àtọlọ́wọ́ yín ni àtìjòyè yín ni tẹ́ ní ká má lọ, ẹ̀ ní bá wa débẹ̀. Lójú yín bí èpè ni, àṣẹ ni. Ẹni tó bá fẹ́ dí wa lọ́wọ́, according to Isaiah 24 to 26, chapter 49, 24 to 26, Ọlọ́run ó ní ẹ̀yin máa jẹ ẹran ara yín, ẹ̀ máa mú jẹ ara yín like bí ọtí wine. Òun á wá jẹ́wọ́ fún yín pé òun ni Ọlọ́run bàbá Jacob, òun ni Ọlọ́run àwọn ọmọ Yorùbá. Tẹ́ ẹ̀ bá mọ̀ pé Ọlọ́run gbèjà wa, ẹ wọlé tọlọ́run kẹ́ lọ bèrè. Àyànfẹ́ Ọlọ́run làwọn ọmọ Yorùbá.
Bọ́mọ Israẹli ṣe jẹ́ àyànfẹ́ Ọlọ́run ni Ọlọ́run ń gbèjà àwọn ọmọ Yorùbá, toró mọ̀ pé a ní agbára àlálàfẹ̀yìntì. Ẹ̀yin ta fẹ́ fẹ̀yìntì, ẹ̀gún lè fi sọ́wọ́. Ẹ̀yin tẹ́ni ká ẹ máa fẹ́ wa lójú, atalẹ̀ ń dà sí wa lójú, ṣùgbọ́n bó ṣe wù kó le tó, Ọlọ́run kápá yín. Ọlọ́run máa kápá yín o, bàbá Tinubu, àtẹ̀yìn àtàwọn ẹ̀mẹ̀wá yín. Ẹ̀ ń gbé Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹ̀yin àti Ọbásanjọ́, ọmọ àlè, ọmọ àlè, ọmọ Ìgbò. Ẹ̀ ń gbé Ààrẹ Ọ̀nà Kakanfò fún ọ̀tá Yorùbá. Látijọ́ tí Fúlàní ti ń pa wá ní baba ní àgbẹ̀, ó di ẹ̀mélòó tí ààrẹ Òjó tó dìde tó lọ gbèjà wa? Ó di ẹ̀mélòó tí àwọn IG, Inspector General of panicking, níjọ́ wo náà dìde tán lọ gbèjà wa? Tá a bá tún fọwọ́ ara wa mú wọn, tán mú wọn dé station, ẹnì kan fi wọ́n lẹ̀. Bàbá Tinubu, olórí ẹ̀yin gan lólórí ọmọ àlè tẹ́ ń fi ìran yín, ìrandíran yín, tẹ́ ń fojú ọlá wọn gbolẹ̀ nítorí owó àti ọlá àti ipò tẹwà. Ẹ wá ẹ rò pé wá ẹ máa máa níyì, ẹ lè níyì. Foundation yín, if the foundation is destroyed, what can the righteous do? Ni mo gbọ́. Tẹ́ bá ba foundation yín jẹ́, kí lè rò pé fẹ́ ṣe? Ǹgbà tẹ́ ń ta àwọn ọmọ Yorùbá bẹ́ẹ̀ ni pé ń ta káìtì, ń bo lẹ ti fẹ́ rí bàbá lódìdí. Ṣé tá a bá gba Yorùbá nation lẹ fẹ́ padà wá as bàbá, as a statesman? Bàbá Tinubu, kì í ṣe pé mo fi sọ òkò lọ́mọ lè òkò, wọ́n á bẹ̀rẹ̀ sí ní sọ òkò fún yín. Ẹ lọ rọrí yín o pẹ̀lú àwọn Fẹ́mi Gbàjàbíàmílà, àwọn Wálé Ẹdùn, àwọn Yẹmí Kàdóso, kẹyẹ náwó Nàìjíríà nínàkúnà, kọ́nà máa ń nà yín lẹ́gba. Tí ẹ bá fẹ́ kí Ọlọ́run kó fún yín ní ẹgba, ẹgba burúkú, ẹ yé náwó Nàìjíríà bẹ́ẹ̀ ṣe ná yẹn o. Tẹ́ ẹ bá fẹ́ kí Ọlọ́run gbé ìgbèkùn kó náwó jàǹbá sínú ilé yín, ẹ yé náwó Nàìjíríà nínàkúnà, because kì í ṣe bàbá ńlá bàbá yín ló ṣiṣẹ́. Bàbá Tinubu, ìyà tẹ̀dẹ̀ fi ń jẹ àwọn ọmọ Yorùbá nítorí pé ẹ kórìíra wa. Ọlọ́run ẹ kórìíra o, torí Ọlọ́run máa bi ẹ̀ṣẹ̀ yín lọ́wọ́ yín títí dé ìran kẹta àti ìran kẹrin yín nínú àwọn tó kórìíra Ọlọ́run. Ẹ kórìíra Ọlọ́run, bàbá Tinubu, ìkà ẹ̀dá ni yín. Ẹ lọ wọnú dictionary, narcissist ni yín. Àfẹ̀mí, àfẹ̀mí, èmi, àfẹ̀mí, àfẹ̀mí, àfẹ̀yìn. Ńgbà tí irú yín níbi tí ọjọ́ orí yín dé, tí ipò yín dé, tó yẹ pé Aisha Yesufu lẹ́ ń lé kiri, tó yẹ pé David Hundeyin lẹ́ ń lé kiri, àwọn ọmọ tí ò tó ṣèyí yín, tó ń bá ju ṣèyí yín lọ, wọn tó Fọláṣadé, ẹ wá ń lé wọn pẹ̀lú assassin yín, pẹ̀lú àwọn goons yín. Bẹ́ẹ̀ ṣe wà sophisticated sí nìyẹn. Assassins lẹ fi ń threaten àwọn èèyàn káàkiri. Alágbàáyà ní àgbàkàsọ́yàn. Ẹ lọ tọwọ́ ọmọ yín bá ṣọ. Bàbá Tinubu, wọ́n ń pààyàn ní Yobe, wọ́n ti pa 150 ní Yobe. Bàbá Tinubu, ẹ̀ fọ̀hùn, ẹ̀ show any sympathy or empathy, ẹ̀ dá DSS síta. Bàbá Tinubu, ọ̀rọ̀ yín máa lẹ́tìkẹ́, ọ̀rọ̀ yín máa lẹ́tìkẹ́ o. Ọ̀rọ̀ mi ò pọ̀ lálẹ́ yìí, mo kàn tún ní kí n sọ fún yín ni pé ẹ lọ sùn kàkà kẹ́ rorí. Bàbá Tinubu, ẹ lọ sùn kàkà kẹ́ rorí. Ẹ̀ṣẹ̀ ló mú parun wá. Ẹ súnmọ́ Ọlọ́run torí àti sùn yín. Bàbá Tinubu, ẹ súnmọ́ Ọlọ́run, kẹ̀dẹ̀ fa Fọláṣadé yín létí kó má gungi kọjá ewé. Ẹ fa Fọláṣadé Òjó yín létí kó má gungi kọjá ewé, torí tí ọmọdé bá ṣubú, iwájú ló máa ń wò. Tí àgbàlagbà bá ṣubú, ẹ̀yìn ló ń wò. Tí àwọn bàbá ìyá ọlọ́jà tó ń ṣe mọ̀gúdú mọ̀gúdú mọ́ tó bá ba wá tiẹ̀, wọ́n á fún ní èpè kan, èpè yẹn ló máa jẹ títí tó máa fi jáde láyé, torí ọmọ yín ń kọjá àyè. Ẹ̀yin lọ́yàn as president, kó kí owó ọmọ ẹ̀ báṣọ, kó wọnú ilé, kó máa gbàdúrà fún yín pé kẹ má tẹ̀, kẹ má dà, kẹ má ṣubú dànù.
Ó yẹ kó máa fàdúrà ràn yín lọ́wọ́ ni. Kì í ṣe pé kóun náà tún máa gorí wa, kó wa lóhùn òun ni first daughter of the country. Which country? Which country? Ṣé country tẹ́tí bàjẹ́, tẹ́tí ṣe báṣubàṣu, tẹ́tí jojú ẹ̀dẹ́lẹ̀, tẹ́tí fojú ọlá wa gbolẹ̀ ló fẹ́ máa tó gùn wá lórí? Ó máa tẹ́ ni, ó máa tẹ́, kò ní dùnbẹ̀, ó máa tẹ́, ó máa fàtẹ́tẹ́ dì. Ẹ bá wa sọ fún ẹ, kìlọ̀ fún o, ẹ̀yin lẹ́bí o, ẹ fi sí leech tó bá kọjá ààyè ẹ̀, àwọn ọ̀yọ́ lọ́jà ń nà lẹ́gba. Mo mọ̀ pé lẹ́gbára, ṣùgbọ́n nígbà tó Ọlọ́run bá nawọ́ agbára sí yẹn, mọ̀ pé ẹ ní nǹkan kan. Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ lálẹ́ yìí o. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, mo tún fẹ́ rán yín létí ni. Ẹ̀yin obìnrin, ẹ wọ bra, kẹ́ wọ pátá, kẹ́ lọ jókòó sẹ́nu ọ̀nà àwọn governors yín. Yorùbá nation lẹ fẹ́, Yorùbá nation là ń fẹ́. Anything less than that, we are not taking it. Ẹ dìde o, ẹ̀yin ọkùnrin, ẹ wọ singlet, ẹ wọ boxer short yín, ẹ lọ sílé àwọn governors yín, ẹ jẹ́ kó mọ nǹkan tẹ́ fẹ́. Wọ́n ti bà Nàìjíríà jẹ́, kólúkálukú lọ jórúkọ grandfather ẹ̀. Àbá Fúlàní tán gédégbé ní ọmọ Yorùbá wà. Yorùbá là ń sọ àsọ fúnfún dè. Àwọn máa fìtọ̀ forí àbá wọn tán, àwọn máa tọ́ lé, àwọn máa bá màlúù sùn àbá wọn tán. Ẹ jẹ́ kó kórí burúkú wọn lọ. Wọ́n ti fẹ́ kórí burúkú yẹn, wọ́n ti fẹ́ kó wa wọn ràn wá, wọ́n ti fẹ́ sọ àwọn Yorùbá wa di àlùmájìrì. Àwa ò ń tọrọ owó, a máa ń fúnyàn lówó ni. Àwọn náà là ń fún lówó. Wọ́n ti fẹ́ kórí burúkú wọn, wọ́n ti fẹ́ kó ràn wá. Kán jáde, kán lọ síbi tí ibi tó lọ Sambisa tán ti wá, inú igbó nílé wọn. Bàbá Tinubu, òun lẹ gbọ́ yẹn o. Tẹ bá ní Àṣàkẹ́ ni yín, wọ́n ti gé yín létí lọ, tí yín bá yín. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, èmi náà ni o, ọmọ ìyá yín inú ẹ̀jẹ̀, ẹbí yín, ará yín, ìbátan yín. Ẹ má fòyà, Olúwa ń bẹ pẹ̀lú wa. Báwa tiẹ̀ ṣe rìnrìn nínú àforífojì ikú, àwa kì yóò bẹ̀rù ibi kankan, torí pé Ọlọ́run ń bẹ pẹ̀lú wa, ó dẹ̀ máa wà pẹ̀lú wa títí dọjọ́ alẹ́ wa ni. Ẹ ṣé o, ó dìgbà kan náà, màá tún máa rí yín bá. Ó dàbọ̀.